Ìyẹn ń bá ṣe rádàdà lẹ́nu lè má bá dọ́rú ẹ̀ wò.
Jóná ń gbọ́ ọ̀rọ̀ Bára bá ń kọ sẹ́nu tèmi dùn, ọ̀rọ̀ mélòó mo ti sọ tó ti ń lọ owó fún mi?
Ara ń kàn mí o. Èmi ló ń bá wípé bò sóòjú mi lọ ni.
Ẹ ṣé wọ́n jù mí lọ ni? Ààrẹ olórí ibú wo ló ti ẹ̀ sọ kíjẹ kíjẹ ni máa ń ṣe èèyàn tẹ́ máa ń ṣe bí olórí ibú báyìí? Ọ̀rọ̀ mélòó la ti sọ tó ń parẹ́ tó jù mí lọ ni? Àwọn òsì èrè ni.
Èmi ẹgbẹ́ ń bí gbò.
Mo sọ fún ọmọ ní mò ń lọ bọ́ọ̀rù. Àdírẹ́sì tẹ́ fún mi, ibi tí mò ń lọ mo sọ fún un. Àkìlọ̀ ṣẹlẹ̀ ẹrú tán onínú oní ìwọ kan ara ń kọ bára bá ń kọ ọlọ́mọ omi ṣúgà.
Sọ́ra rẹ.
Kí ni?
Abẹ́òkúta ló ń pè bí o. Wà á jẹ́ yóò bámúbámú. Má forí kóhun tí ò dá lọ o.
Kí mo fẹ́ forí kó? Ọlọ́mọ mu àyèmí ẹgbẹ́ wa jẹ́ Abẹ́òkúta kọ. Ọmọ Yorùbá tọkàntọkàn ni mí, Oòduà tọkàntọkàn ni mí, sọ́ọ̀bẹ́ láyé rẹ ni.
Bó dẹ̀ ṣe wáyé, o ti tọ́ kálírù mọ́lẹ̀ o. Wà á dẹ̀ rí jọ ká.
Ọkà ò ní kọ́tì, orí ń ta ọ̀ka, kí ló dé tó ká ẹrù sójú ọ̀nà? Ṣé kò mọ̀ pé public place níbi gbogbo wa là ń gbàbẹ̀? Ẹ máa sọ fún ọ.
Táìsì Àdìsá